Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ẹni wọn Ísírẹ́lì, á gbé ọ̀gá fún orí ọ̀fẹ́. Lẹ́yìn àyàn ológo fún àánú ìwọ Ọlọ́run. A gbé ọ̀gá fọwọ́ agbára rẹ̀. Jésù, gbọpẹ́ wa. Wọ́n tó pọ̀ nípa tágbára. Ìwọ la yìn lógo fún ohun tó pinnu láti ṣe nínú ayé wa lónìí. Fún ohun tó pinnu láti ṣe. We thank you. A yìn lógo fún ohun tó pinnu tó ṣe láàárọ̀ yìí nínú ayé ẹnìkankan. Ẹni máa Ísírẹ́lì, gbọpẹ́, Olúwa gbà yín. Wọ́n tó pọ̀ nípa tágbára. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n la dúpẹ́ lọ́wọ́ rẹ̀. We thank you, Lord, for grace. We thank you, Lord, for your love. We thank you, Lord, for your kindness. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá. A dúpẹ́ fún àánú èyí tí ń bẹ lórí ayé wa. Lord, we thank you. Jehovah God, we exalt you. My Lord and my God, we exalt your name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Ọlọ́run ìmọ́lẹ̀, èyí tí ò fìgbà kan fi ọ́ lẹ̀ sí fún ìgbà kan rí. Thank him for that great love towards you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yẹn nínú ayé ọmọ rẹ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà lórí ilé rẹ, lórí ọ̀nà rẹ gbogbo. We thank you, God. We thank you, God. We honor you, God. We worship you, God. We exalt your name. Somebody thank him. Give that praise to him. Ẹnìkan, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ wà láàyè yẹn o. Nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ fún ọba tó gbọ́ ọ lọ́wọ́ ìyà. Thank him. This is a new day. And the Bible told me this is the day the Lord has made. One thing he told us to do is to rejoice and be glad in it. Pé ká dúpẹ́ fún ohun tó ṣínú ayé rẹ. I want to begin to exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ò ṣé fún ohun tó ń ṣe. Ọlọ́run ò ṣé fún ọ̀rọ̀ rẹ. Ọlọ́run ò ṣé fún orúkọ rẹ. Ọlọ́run ò ṣé fún àǹfààní ńlá èyí tó fún mi, èyí tí mo rí gbà níwájú ìwọ Ọlọ́run. Exalt him, magnify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Ọlọ́run fi kàn án. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tó rí gbà nínú ayé rẹ, lórí iṣẹ́ rẹ, nínú ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá, oore ọ̀fẹ́ ńlá èyí tó fún ọ, that grace that he has given to you. Oore ọ̀fẹ́ Ọlọ́run ní ọ̀nà rẹ gbogbo. The grace of God over your life, the grace of God over your family, the grace of God over your children, the grace of God over your work. Oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé rẹ, lórí ilé rẹ is the grace of God. Bí wò bá ṣe pé Olúwa tó wà nípa tiwa is one that beside you, is one doing the great things in your life. Òun ló ń ṣe oore yẹn nínú ayé wa, òun ló wà nípa tiwa o. Bí kò bá ń ṣe pé Olúwa tó wà nípa tayé rẹ. So now why can't you just thank him? Why can't you just give that glory to him? Mo fẹ́ kó wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, torí pé ó wà nípa tiẹ̀, ó wà nípa tèmi, ó sì wà nípa ti ayé rẹ̀. Onígbà tí Olúwa tó wà nípa tiwa is the one doing what for you? Protecting your life, blessing your life, doing great things in your life. Ọba tó wà nípa ayé rẹ̀, èyí tó ń ṣàánú fún ọ, èyí tó ń ṣàánú fún ayé rẹ̀, èyí tó ń ṣàánú fún ayé ọmọ rẹ̀ gbogbo, èyí tí ń ṣàánú nínú ayé ọ̀nà rẹ̀. So why can't you just lift your voice and bless him? Ìdí èyí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa o ṣé, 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 Olúwa o ṣé. We thank you this morning. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ẹ ò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àárọ̀ yìí. Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olùgbàlà yìí. Ọba tó ní agbára lórí ohun gbogbo. Ọba tó lágbára lórí ayé rẹ. Ọba tó lágbára lórí iṣẹ́ rẹ. Lift your voice, bless him. Dúpẹ́ fún àǹfààní yìí. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ńlá èyí tó fi gbà ọ́. Oore ọ̀fẹ́ ńlá èyí tó fi kó ọ yọ. Oore ọ̀fẹ́ ńlá nínú ayé rẹ. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa o ṣeun. Ọlọ́run o ṣeun fún oore ọ̀fẹ́ nínú ayé mi. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí nínú ilé rẹ. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí nínú ayé ọmọ rẹ. We thank you, God. We thank you, God. Alpha and Omega, mo yìn ọ́. Alpha and Omega, mo fọpẹ́ fún. Alpha and Omega, mo yìn ọ́ fún tó ń ṣe yìí. Olùgbàlà o ṣeun. Olùgbàlà o ṣeun lórí ẹbí mi. We thank you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. That's the first thing he asked us to do. Nǹkan kan ló béèrè lọ́wọ́ wa. Tá a bá ń bọ̀ síwájú òun, nǹkan kan ló béèrè. Òun ní ọpẹ́ àti ìyìn. That's what he told us to do. Enter the gate of him with thanksgiving in your heart. Ohun tó béèrè nìyẹn. Ah, kò ṣe nǹkan kan fún mi o. Ẹ wò kí mo fẹ́ dúpẹ́ fún fún. Ah, there's many reasons in your life tó fi dúpẹ́. Even though you are alive today, ìwà láàyè rẹ, ọpẹ́ ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ wájú Olúwa. For you being alive deserve God's praise. Ó tọ́pẹ́, ó tọ́pẹ́ níwájú Olúwa. Torí pé òun ṣe nípa agbára rẹ, kì í ṣe nípa ìmọ̀ rẹ, bẹ́ẹ̀ ni kò sì ṣe nípa òye rẹ. Jésù ṣe o, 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 Jésù ṣe o. I thank you. Dúpẹ́ fún àǹfààní. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Thank him for the salvation of your soul. Dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ. Dúpẹ́ fún ọba tí ò dójú tì ọ́. I want to begin to thank him and glorify the name of God. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀, kó yìn ín, kó gbé orúkọ rẹ̀ ga. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run mi ó ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fọpẹ́ fún ọ. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo fọpẹ́ fún ọ. Dúpẹ́, dúpẹ́ bẹ́ẹ̀. Jésù, mo yìn ọ́. Jésù, mo fọpẹ́ fún ọ. I thank you, God. I worship you, God. I exalt you, God. I bless you, God. I worship you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Ọba tí òjòjú tì ọ́. Ọba tí òjò dẹni àgbégbìn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Thank him. Ohun tó béèrè lọ́wọ́ rẹ nìyẹn. That's what he wants from you. To give thanks to him. Let your life give thanks to him. Kí ayé rẹ kó fi ọpẹ́ fún. Kí ayé ọmọ rẹ kó fi ọpẹ́ fún. Kí ọ̀nà rẹ kó fi ọpẹ́ fún. Kí ilé rẹ kó fi ọpẹ́ fún. That's why you are here to give praise to him. You are created to worship him and to honor him. Ìdí tó ṣe dá ọ ní pé kó fi ọpẹ́ fún, pé kó fi ìyìn fún. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ kó jẹ́ ẹni ọpẹ́ níwájú rẹ̀. Mo fẹ́ kó jẹ́ ẹni ìyìn níwájú Ọlọ́run. Olùgbàlà ó ṣe. Ọlọ́run ló ṣeun fún àárọ̀ yìí. Ọlọ́run ṣeun fún ọ̀sẹ̀ yìí. Ọlọ́run ṣeun nínú ayé mi. Ọlọ́run ṣeun nínú ọdún yìí. Thank him for the privilege. Thank him for the grace. Thank him for the love. Thank him for the faithfulness of him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún ìfẹ́ tó ní sí ọ. Dúpẹ́ fún àǹfààní tó fún ọ. Àǹfààní ńlá yẹn nínú ayé rẹ.
Ọlọ́run mi ò mà ṣe. Ọlọ́run mi ò mà ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó ṣe. Dúpẹ́, dúpẹ́ oore yìí. Dúpẹ́ oore yìí. Dúpẹ́ oore ńlá yìí. Dúpẹ́ oore ńlá yìí. Dúpẹ́ oore Ọlọ́run nínú ayé rẹ. Dúpẹ́ oore Ọlọ́run nínú ayé ọmọ rẹ. Dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ rẹ. Dúpẹ́ oore Ọlọ́run. Jésù ṣe o. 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 Thank him, thank him, thank him. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá o. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó yẹ. Gbà gbogbo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ìwọ ló yẹ nínú ayé mi, Olúwa. Ìwọ ni ó yẹ. Mo ní ṣe bẹ́ẹ̀ lórí láti gbà gbogbo ọlá lórí iṣẹ́, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ lórí ayé mi. Olúwa, ìwọ ni ó yẹ. Jésù ló yẹ láti gbà gbogbo ọlá. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ta ló yẹ? Olúwa, ìwọ ni. Ìgbàgbọ́ sọ pé òun ló yẹ láti gbà gbogbo ọlá lórí ayé wa. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni tálábà á fi ọwé bàbá, tálábà fi ọwé, ta ló lè bá ọmọ dọ́gba lórí ilé wa? Bá fi ọwé fòrè tó ń ṣe, bá ọ ibi tó mú wa dé sẹ́, Ọlọ́run tó jọ lọ́run lọ òtàlà ọwé kábíyèsí Ọlọ́run tó jọ lọ́run lọ òtàlà bá mi máa ríṣẹ́ o, tàlà bá fi ọwé bàbá mi, bá ọ̀dọ̀gba àríláyé sẹ́. Ta ló lè bá ọ̀dọ̀gba Ọlọ́run? Ọlọ́run tó jọ lọ́run lọ, tálábà fi ọwé kábíyèsí Ọlọ́run tó jọ lọ́run lọ, tálábà ìmọ̀ rírun ààyè mi ò, tálábà fi ọwé. Ta ló lè bá ọ̀dọ̀gba lórí iṣẹ́ Gbogbo. Bá ọ̀dọ̀gba Ọlọ́run mi, Ọlọ́run tó jù ọ̀run lọ, tàlà bá fi ọ́ wé kábíyèsí ọlọ́lọ́run lọ́lọ́run lọ́wọ́ tàlà bá. Ẹ̀yin ni bàbá tó tó bàbá, ẹ̀yin ni bàbá tó ju bàbá lọ, ó bàbá tó tó bàbá Jésù. Alágbára gíga yìí ni bàbá tó tó bàbá mi. Alágbára gíga, kábíyèsí ńlá, kábíyèsí kò tó bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ, tó tó bàbá, kò tó bẹ́ẹ̀, kò tó bẹ́ẹ̀ nínú ayé mi, kò tó bẹ́ẹ̀ nínú ayé wa. Ẹ̀yin ni bàbá mi, ẹ̀yin ni bàbá mi, ẹ̀yin ni bàbá wa o, ẹ̀yin ni bàbá wa o, ẹ̀yin ni bàbá mi, ẹ̀yin ni bàbá wa o. Olódùmarè, ẹ̀yin ni kábíyèsí bàbá mímọ́. Kò tó bẹ́ẹ̀ ní bàbá mi, Olódùmarè ńlá, Ọlọ́run tó pọ̀ nípa àtagbára o, kábíyèsí bàbá, kábíyèsí alágbára, dúpẹ́sẹ́ o, kò ṣe ọba tó ṣèyanu ó yà kàtáyà bàbá, kò ṣe bàbá lórí ayé wa ni. Mo dúpẹ́, mo mọ́pẹ́ wá ní bàbá, mo mú ìwà ní bàbá, ó mo mọ́pẹ́ wá ní bàbá lórí ayé mi, lórí ayé ọmọ, lórí ilé mi o, dédàmàdédè, alágbára gíga o, olùrànlọ́wọ́ ayé mi, olùrànlọ́wọ́ iṣẹ́ mi. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé bàbá mi o, kò tó bàbá, ojú bàbá, ojú bàbá mi lọ. Dúpẹ́ sẹ́ o. O ṣé bàbá, ó tó bàbá, bàbá ju bàbá lọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó òjòjú tì ọ́. Ẹnìkan, gbogbo ìtàkùn ayé, Ọlọ́run yóò mú kúrò lára rẹ̀. Ẹnìkan, mò ń bọ̀ ẹ́, gbogbo ìtàkùn, gbogbo ìtàkùn ẹ, ó lè jẹ́ kékeré ní báyìí, spider web kékeré ní. Gbogbo ìtàkùn ayé inú ayé rẹ̀, Ọlọ́run yóò ká kúrò. Ẹ o, the Lord will remove it from you. Gbogbo ìtàkùn tó yẹ kó dójú ti ayé ẹ, ìtayé fi dì ọ́ mọ́lẹ̀, ọ̀run yóò já. Mo ń yọ̀, Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀, dúpẹ́ dúpẹ́, Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ọba tó jí ọ láàárọ̀ yìí.
Tó pọ̀ mọ́. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó ń yọ. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ. Jésù ló ṣoore fún mi o, bóyá ó yá. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ. Jésù ló ṣoore fún mi o. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Ó yọ. Jésù, mo máa dúpẹ́ o, ó ń yọ. Kábíyèsí. Jésù ló ṣoore fún mi o, bóyá ó ń yọ. Kábíyèsí ńlá. Jésù ló máa dúpẹ́ o, ó ń yọ. Óyá, óyá, óyá. Jésù ló ṣoore fún mi o. Mo mọ̀ pé wá, mo mú ìwà ní ọpẹ́. Mo mọ̀ pé wá, mo mú ìwà ní Olódùmarè. Pẹ́. Mo mọ̀ pé wá, mo mú ìwà ní ọpẹ́. Mo mọ̀ pé wá, mo mú ìwà ní Olódùmarè. Lórí ọmọ, lórí aya, lórí ilé mi sá, lórí ilé, lórí ọ̀nà rẹ gbogbo. Bóyá dúpẹ́, bóyá dúpẹ́, bóyá dúpẹ́. Mo má pẹ́ wá, mo mú ìwà ní Olódùmarè. Praise him, praise him, King of glory, praise him, praise Jehovah, hallelujah, amen. Praise him, praise him, King of glory, praise him, praise Jehovah, hallelujah, amen. Praise him, praise him, King of glory, praise him, praise Jehovah, hallelujah, amen. Praise him, praise him, King of glory, praise him, praise Jehovah, hallelujah, amen. Praise him, praise him, King of glory, praise him, praise Jehovah, hallelujah, amen. Praise him, praise him, King of glory, praise him, praise Jehovah, hallelujah, amen. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́, ó ṣé o. Èmi ò yìn ọ́ bàbá. Èmi ò yìn ọ́ Olódùmarè o. Èmi ò yìn ọ́, ó ṣé o. Èmi ò yìn ọ́ alágbára. Eyàbá. Èmi ò yìn ọ́ Olódùmarè sá. Èmi ò yìn ọ́, ó ṣé o. Èmi ò yìn ọ́ bàbá. Jésù lọ́ba.
Alágbára gíga o. Ọba tó ṣàánú ayé rẹ ni. Ọba tí òjòjò tì ọ́. Ọba tó ṣàánú ilé rẹ ni mo wí. Ọba tó jí kójú mọ́rẹ́mọ́ kan bá ọ láyé. Alágbára gíga o, olórí ọ̀fẹ́. Aláàánú ayé rẹ, olórí ọ̀fẹ́ rẹ. Ọba tó ṣàánú nínú ayé rẹ ni. Ó béèrè ọpẹ́, ó yá fọpẹ́ fún. Ó béèrè lórí ayé rẹ ni mo wí, ó yá fi kún sẹ́. Ó béèrè ní oore lórí oore tó ṣe lórí ayé rẹ. Óyá, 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 mo mọ́pẹ́ wá, mo mú yìn wá ní o ọpẹ́. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá ní Olódùmarè. Enananana ó ṣàtàtàtàtàtà. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá ní Olódùmarè pẹ́. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá ní o bàbá. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá ní Jésù. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá ní fòrè tó ṣe. Mo mọ́pẹ́ wá, mo mú yìn wá ní bàbá. Óyá, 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 ọpẹ́ rẹ dàsẹ́. Óyá, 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 ọpẹ́ rẹ dàsẹ́. Ah! Óyá, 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 ọpẹ́ rẹ dàsẹ́. Ọpẹ́ lórí ọmọ o, ọpẹ́ lórí ilé, ọpẹ́ lórí àyà. Óyá, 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 ọpẹ́ rẹ dàsẹ́. Níwájú Olúwa o, óyá, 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 óyá. Níwájú Olúwa o, ọba ńlá. Óyá, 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 níwájú ẹ̀ tó dá ọ sáyé. Olúwa, óyá, óyá, ọba tó ṣàánú ayé rẹ̀ ni. Óyá, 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 ọpẹ́ rẹ dà níwájú Olúwa o. Ọpẹ́ mi bàbá. Ọpẹ́ mi ọmọ. Ọpẹ́ mi ẹ̀mí mímọ́ lórí ilé wa. Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah, amen. Praise, praise, King of glory, praise, praise Jehovah, hallelujah, amen. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá tí òjòjú tì ọ́. Ọ̀pọ̀lọpọ̀ òun lọ ń sùn báyìí tí ò jí mọ́. Ọba tó dá ẹ̀mí ìyè padà sínú rẹ̀, he return life back to you. Gbogbo àti èèyàn bá lọ sùn, jẹ́ ń tẹ́ mọ́ bí tẹ́ wà, á tún dá ìyè yẹn padà. Ọba tó gba ìyè yẹn sọnù. Ọ̀tá fẹ́ mú, Ọlọ́run ní ò gbà. Ọ̀tá fẹ́ mú ìyè yẹn kúrò pé ibi ló máa gbà lọ. Ṣùgbọ́n Ọlọ́run ní ò jẹ́. Ṣùgbọ́n tó bá jí láàárọ̀, tó wọ̀ tó wò sí, torí pé ó wà láàyè, ó ṣe dandan kó fi ọpẹ́ fún ẹni tó lọ́pẹ́ yìí. Ó ṣe dandan kó fi ẹni tó ní gbogbo yìí. Ìdí tó fi dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni pé ó ṣe. Torí ẹni tó wà láàyè ló máa ń lọ síbi iṣẹ́ o. Ẹni tó wà láàyè ló ń bímọ. Ẹni tó wà láàyè ló ronú àṣeyọrí láyé. Níjọ́ tí èèyàn bá ti lọ, gbogbo ẹ̀ dópin nìyẹn. Gbogbo nǹkan tí èèyàn kó sílé dópin. Ọba tí ò tí jò dópin fún ọ. Ẹ kó dúpẹ́ Ọlọ́run, ó ṣeun tó jẹun wà láàyè. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìwà láàyè yẹn. Torí ẹni tó wà láàyè, ìrètí wà fún wàá sì ṣàṣeyọrí yẹn. Ojú rẹ ó sì rí ayọ̀, ọkàn á sì balẹ̀ láyé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dẹ́ ẹ̀mí rẹ sí pé kò lè kó má rí ibi ni, pé kó lè rí ire ni. He spared your life for your life to see great things in life.
Kí ojú rẹ kó lè rí ire ní ṣe láti rí bí. Ọlọ́run, mo dúpẹ́ pé o dá mi sí. Olùgbàlà, o ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa. Àmín. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ ní gbogbo èyí tó ń jẹ́ kí n rí agbára rẹ. All my sin that will not allow your grace in my life. Gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tó ń jẹ́ kó fi ọwọ́ agbára kàn mí. Ẹ pe orúkọ Jésù, Olúwa dáríjì. Ìwọ tí mo tọ̀ wá, Olúwa ṣàánú fáyé mi. Ẹ pe orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi tó ń jẹ́ kó gbọ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tó ń jẹ́ kí n rí ìyanu. All my sin that will not allow me to experience your power. Èyí tó ń jẹ́ kí n rí agbára ẹ̀jẹ̀ rẹ lórí ayé mi, lórúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, dáríjì mi. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa gbogbo ẹ̀ṣẹ̀ náà rẹ́. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Àyàyàbá àṣàdóyàbá ìlẹ̀mẹ̀ oṣù tó ń kó tàyàbá. Ẹ pé orúkọ gbogbo ẹ̀ṣẹ̀ mi, all my sin. Ẹ̀ṣẹ̀ mi tó jẹ́ kí n gbọ́ ohùn Ọlọ́run ní orúkọ ẹ̀ṣẹ̀ mi tó jẹ́ kí ọ̀nà là fún mi. All my sin that have been holding me down. Gbogbo ẹ̀ṣẹ̀ mi tó ń fà mí sẹ́yìn, èyí tó jẹ́ kí n rí ire Ọlọ́run, tí ò jẹ́ kí n rí àánú Ọlọ́run yìí. Ẹ pé orúkọ Jésù. Mọ̀ṣáǹdà yabagaba. Ọlọ́run lánàá, gbàdúrà. Ọlọ́run dáríjì mi, mú ẹ̀ṣẹ̀ náà kúrò ní ayé mi. Ní orúkọ, bá mi pa olùfisùn èyí tó ń fẹjọ́ mi sùn lẹ́nu mọ́. Olùfisùn yẹn tó ló ti o pé ò lè ràn lọ́wọ́ yẹn. Olùfisùn tó ní pé àánú yẹn jìnnà sí ayé rẹ̀. Ní orúkọ, ẹ pé orúkọ ẹ̀jẹ̀ Jésù, bá mi bá olùfisùn ayé mi wí. Ẹ̀jẹ̀ Jésù, bá mi pa ẹ̀ṣẹ̀ yìí rẹ́nu ayé mi. Ọmọ Ọlọ́run lánàá, gbàdúrà, kó sọ fún Ọlọ́run kí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́, to wash away those sins, to purify your heart, to sanctify you, to purify you. Ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Andaya katayaba kó soto yaba la prendo sonto lebo la katata ta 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 ta. Ẹ pé orúkọ Jésù, mo kó pàtútẹlebo. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ẹ̀jẹ̀ Jésù, ó yá fọ́n. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ sọ fún Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí, sọ mí di mímọ́. Ẹ pe orúkọ Jésù pé kí ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ́, kó sọ ọ́ di mímọ́. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, ask the blood of Jesus to purify you. Ẹ sọ fún Ọlọ́run, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ó yá wẹ̀ mí. Olúwa, sọ mí di mímọ́, sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù, sọ mí di mímọ́, wẹ̀ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ gbàládùá lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa, sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù, rà mí padà. Somebody pray that prayer, that the blood of Jesus to sanctify you. Ẹ̀jẹ̀ Jésù, sọ mí di mímọ́. Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi, wẹ̀ ayé mi, wẹ̀ ayé mi. Ní orúkọ Jésù, wẹ̀ mí lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ask the blood of Jesus. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ tó ta sílẹ̀. Ní orúkọ Jésù. Masoto tó tó lè gaba. La prendo sí tó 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 lè gẹ́bọ̀. Ẹ pé orúkọ Jésù. Lórúkọ Jésù, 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 Jésù. Ẹ̀jẹ̀ Jésù, gbọ́ àdúrà. Olúwa wa, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálífárì, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Óyá, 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 óyá. Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálífárì, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ o. Kó wá tú mi sílẹ̀ o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálífárì, kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó ṣàn lórí ayé rẹ ni mò ń wí. Kó wá tú mi sílẹ̀ o. Óyá, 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 óyá. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Kálífárì. Óyá, óyá. Kó wá tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó ṣiṣẹ́ lórí ayé rẹ. Kó tú ayé rẹ ọmọ sílẹ̀.
Ó yá o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó wá tú. Ó mà nànà. Ẹ̀jẹ̀ tó jẹ́ ẹ̀jẹ̀. Ayé rẹ̀ ò ní ṣìnà. Ó wá tú mi sílẹ̀ o. Bàbá, ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Alágbára gíga o, ó wá tú. Ó nà kó o bọ́ lọ́wọ́ ogun ayé. Ó nà kó o bọ́ lọ́wọ́ ìgbèkùn ayé. Ó nà kó o bọ́ lọ́wọ́ ìtìjú. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Lórúkọ Jésù. Ó wá tú mi sílẹ̀. Ó yá yá bàbá mi o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Alágbára gíga o. Ó wá tú. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ṣí ọkàn rẹ payá, ó yá gbàdúrà. Ó wá tú mi sílẹ̀ o, ó ti tó gẹ́ Ọlọ́run o. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó mànà nánà mà ó ṣòkòtò. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Ó jẹ̀jẹ̀ wúrà. Ó wá tú mi sílẹ̀ o. Agbára ńlá. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì. Ó wá tú. Kó wá tú mi sílẹ̀, kó wá tú. Lọ́wọ́ ìgbèkùn, óyá óyá, kó wá tú mi sílẹ̀. Lọ́wọ́ ìtìjú ayé lórí ayé rẹ̀ o, kó wá tú. Lórúkọ Jésù. Ai! Lórúkọ Jésù. Lọ́wọ́ ìtìjú, lọ́wọ́ àṣetì, ó yá kó tú ọ sílẹ̀ lọ́wọ́. Ó kó já ìdè gbogbo lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù. Ó yá kó ṣẹ́gun ayé rẹ̀ kó wá. Áńdàdàdàdà lórúkọ Jésù làwíṣẹ́ kó wá tú. Lórúkọ Jésù làwíṣẹ́ kó wá tú. Lórúkọ Jésù làwíṣẹ́. Áńdàdàdà bàbá gbogbo rẹ̀ tó ti gbé pamọ́ kó bẹ̀ sí farahàn. Kó wá tú. Gbogbo ọwọ́kọ́wọ́ kó jáde nínú ayé rẹ̀ ni mò ń wí. Kó wá tú. Gbogbo ipá òkùnkùn kó dasán lórí ayé rẹ̀ o. Kó wá tú. Lórúkọ Jésù. Ó gbogbo ẹ̀jẹ̀ tó ṣe lòdì. Kó wá tú. Oní kó di asán lọ́wọ́lọ́wọ́ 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 lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó farahàn kó wá tú. Ẹ̀jẹ̀ Jésù kó farahàn kó wá tú. Ẹ̀jẹ̀ Jésù kó farahàn kó wá tú. Ẹ̀jẹ̀ Jésù kó farahàn lọ́wọ́lọ́wọ́ kó wá tú. Ẹ̀jẹ̀ Jésù kó farahàn nínú ayé rẹ̀ kó wá tú. Ó mà nánà mà ẹ̀jẹ̀ Jésù kó farahàn nínú ayé rẹ̀ ni o. Ó mà lọ́nà mà kà. Ẹ̀jẹ̀ Jésù kó farahàn lórí iṣẹ́ rẹ̀ kó wá. Ó yá ó yá, béèrè fún ẹ̀jẹ̀ alágbára gíga bàbá mi o. Kó wá. Ó gbogbo iṣẹ́ tó ti dàrú kó gbà túnṣe ṣá wá. Gbogbo ọwọ́ tí ayé kò ní gbérí kó bẹ̀ sí gbérí. Ó mà ká pàtẹ́kẹrẹ bá. Gbogbo ọwọ́ tí ayé sọ pé kò ní ṣe kó bẹ̀ sí ṣe rere o. Kó wá. Ẹ̀jẹ̀ Jésù kó farahàn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù kó farahàn nínú ayé rẹ ni wí. Ẹ̀jẹ̀ Jésù kó farahàn lórí iṣẹ́ rẹ. Àdáńdàdà bó kòkò tó lé àmàkóso. Ẹ̀jẹ̀ Jésù kó farahàn lórí ayé ọmọ rẹ. Lórúkọ Jésù. Wá ẹ̀jẹ̀ Jésù óyá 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 óyá. Mọ̀ọ́lì àmàkópa rúṣà táyàbà. Ẹ̀jẹ̀ Jésù óyá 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 óyá. Ooo.
Ẹ̀jẹ̀ Jésù, ó yá, ó yá, ó yá, ó yá, kó wá tú. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, ó yá, ṣiṣẹ́ rẹ̀. Ah! Ẹ̀jẹ̀ Jésù, ṣiṣẹ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù, lọ́wọ́ agbára jáde kó wá tú. Ẹ̀jẹ̀ Jésù, fọwọ́ agbára hàn kó wá tú. Ó yá, ó yá, ká yí àwọn èèyàn kó mà kó wọ́n rí ọ, Olódùmarè. Kí iṣẹ́ àwọn èèyàn kó mà kó rí Olódùmarè. Ó yá, ó yá, ó yá, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ṣe ìyanu lọ́wọ́lọ́wọ́. Ó ní àmàkọ́ pàtó pàpàpàpàpàpà roso tó lébékẹ́ lébékó pàlàbàyàbà. Làbúrádọ̀ bò ṣẹ́ńdẹ̀ lébékó pàyàbà. Ẹ̀jẹ̀ Jésù farahàn lọ́wọ́lọ́wọ́ kó wá tú. Ó yá náà wá agbára jáde kó wá tú mi sílẹ̀. Ohun tó lè ṣe fún ọ nìyẹn. A sì ti ṣe ètùtù yẹn, kò sí ètùtù mi mọ́. Ẹbọ ojú títí ò lè ràn ó. Bẹ́ẹ̀ ni, ẹbọ tó ràn án, òun náà ni ẹ̀jẹ̀ náà. Ẹnìkan bá ṣe ń gbàdúrà, o ò ní ṣìnà láyé. Ọ̀nà rẹ ò ní dàrú. O ò ní ṣìnà. Mo ṣe rí ọ̀nà yẹn, o ò ní ṣìnà. Ó yẹ já gbàdúrà, ìwọ ẹ̀jẹ̀ Jésù ṣàṣepénu ayé mi. Let the blood of Jesus perfect my life. Ìwọ ẹ̀jẹ̀ Jésù ṣàṣepé ṣàṣetánú ilé mi. Ẹ pe orúkọ Jésù, ìwọ ẹ̀jẹ̀ Jésù, ó pàtó kàtàyàbà. Ó nànà màkú ṣàtàyà gabayabo. Ẹnìkan gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó fara kó lànà àbáyọ kù ọ́. Ẹ̀jẹ̀ Jésù lànà àbáyọ ayé mi kò tó bàkú takayaba. Ẹ̀jẹ̀ Jésù lànà àbáyọ kù ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ Jésù let the blood of Jesus begin to lift you up. Ẹ̀jẹ̀ Jésù ṣílẹ̀kùn àánú ilé mi. Open the doors of glory, doors of fulfillment for my life. Ẹ pe orúkọ ẹ̀jẹ̀ Jésù ráyè mi padà. Òun ló lè ṣe, ẹ̀jẹ̀ tó lè ṣe nìyẹn. Kò ẹ ohun tá a fi ṣe ètùtù fún ayé ẹ nìyẹn. Kó wá ṣe ìràpadà ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Kó wá ṣiṣẹ́ yẹn nú ayé. Ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ agbára nú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ agbára nú ayé mi. Ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ agbára nú ayé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù, kí ọ̀nà àbáyọ fún ògo kó là, fún ọ̀nà àbáyọ fún àṣeyọrí kó là, fún ọ̀nà àbáyọ fún ìgbéga kó là nú ayé àwọn èèyàn yìí. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà pé kí ẹ̀jẹ̀ Jésù ṣiṣẹ́ ìràpadà. Eliamako poro santayaba. Ẹ pe orúkọ Jésù, that the blood of Jesus begin to do it. That the blood of Jesus begin to redeem. That the blood of Jesus begin to redeem. In the Yaba Kushando Yabaya. Somebody pray that prayer in the gbàdúrà yẹn. Kí ẹ̀jẹ̀ náà kó mú ìyanu jáde. Kí ẹ̀jẹ̀ náà kó mú gbogbo àmì ikú, gbogbo àmì àrùn, gbogbo àmì àṣetì, the hand of evil in my life, kó bẹ̀rẹ̀ sí mú kúrò. Ẹ pe orúkọ Jésù yàtẹ́kọ̀ pàtàyàbà. Lètòkò boko ṣàǹtẹ̀lẹ̀bọ̀. Lèkàdọ́yẹ̀yẹ̀ boko ṣàǹdíà. Ẹ̀jẹ̀ Jésù lètèkó barúsọ tó lè mẹ́. Mayakutoko broda kapelebo sandia. Yeketoli meko prada kate. Ẹ̀jẹ̀ Jésù nesondo yemekete. Let the blood of the Lamb sanctify. Let the blood of the Lamb purify. Let the blood of life make a way. Búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ pé orúkọ ẹ̀jẹ̀ Jésù, agbára tí ń bẹnu àjíǹde Jésù, fà mí jáde lónìí. Ibikíbi tó bá dé ayé mi mọ́, ibikíbi tó bá dé iṣẹ́ mi mọ́. A lè sọ pé ṣáyé máa ń dèèyàn. Ayé ń dèèyàn o. Ṣé ayé máa ń ba ayé èèyàn jẹ́? Bẹ́ẹ̀ ni. Ẹni tó bá sọ pé kò sí ayé, wọ́n ti mú already. Torí Bíbélì tèmi kà kò sọ fún mi bẹ́ẹ̀ pé kò sí. So mi mọ ibi tọ́rọ̀ yẹn tó ẹ̀tàn Sátánì nìyẹn, kí ẹ̀ máa bí pé kò sí nǹkan kan. Ẹ̀tàn òkùnkùn nìyẹn o. Torí Bíbélì tèmi kà ó fi yé mi pé ó ní ẹ gbé gbogbo amára Ọlọ́run wọ̀. Torí gbogbo tá à ń dojúkọ, ohun tá à ń dojúkọ, ẹ pé orúkọ gbogbo tó ń dojúkọ mi, Olúwa, gbogbo tó ń dojúkọ ayé mi, gbogbo tí mò ń dojúkọ, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Gbogbo tó ń dojúkọ mi, gbogbo tí mò ń dojúkọ, what I'm facing, what is facing my life, Father, give me victory over them. Ẹ wò láti dojúkọ Dáfídì, Ó ṣubú níwájú ẹ̀. Òkun pupa dojúkọ àwọn ọmọ Ísírẹ́lì. Ọ̀nà ńlá. Ẹ pé gbogbo tí mo tó dojúkọ mí, gbogbo tí mò ń dojúkọ, Olúwa fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, gbogbo tó ń dojúkọ mí, gbogbo tí mò ń dojúkọ lórí ọmọ, lórúkọ Olúwa fún mi ní, ask the Lord to give that victory over it. Ẹ fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Gbogbo tó ń dojúkọ mí, gbogbo tí mò ń dojúkọ, ní orúkọ Jésù láàárọ̀, give me victory over it. Ẹ béèrè fún ìṣẹ́gun yẹn lórí ohun tẹ́ ẹ̀ ń dojúkọ, gbogbo tó ń dojúkọ yín, gbogbo tó tẹ́ ẹ̀ ń dojúkọ, ní orúkọ Jésù. Gbogbo tó ń dojúkọ mí, gbogbo tó ń dojúkọ mí, gbogbo tí mò ń dojúkọ, ní orúkọ Jésù, ẹ fún mi ní ìṣẹ́gun lórí ẹ. Sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo fún mi ní ìṣẹ́gun lórí ẹ ní orúkọ Jésù. Gbogbo tó ń dojúkọ mí, tó ń dojúkọ ìrìn àjò mi, tó ń dojúkọ ọ̀nà mi láyé, ẹ fún mi ní ìṣẹ́gun lórí ẹ ní orúkọ Jésù. Látàkà pàtókò parusa tayaba. Ó yẹ sọ fún Ọlọ́run, gbogbo tó ń dojúkọ mí, gbogbo tí mò ń dojúkọ ní lẹ́nu iṣẹ́ ni, lórílẹ̀‐èdè yìí ni, nínú láàrin ọ̀rẹ́, láàrin ẹbí, ní orúkọ gbogbo tó ń dojúkọ mí, that thing that you are facing life, ẹ fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Ẹ fún mi ní ìṣẹ́gun tó ń dojúkọ mí, gbogbo tí mò ń dojúkọ, ẹ fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀, lórí iṣẹ́ mi, lórí ọ̀nà mi gbogbo. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà pé orúkọ Jésù, gbogbo tó máa ń dojúkọ ẹ yẹn, gbogbo tí wọ́n ń dojúkọ, gbogbo tó fẹ́ di ìdààmú, tó fẹ́ di wàhálà, tó fẹ́ di àṣetì, tó fẹ́ di aláìmọ̀ṣe èèyàn, tó fẹ́ sọ ọ́ di aláìmọ̀ṣe èèyàn, ní orúkọ Jésù, látàtàtà tó rí àbá lẹ́bọ̀rọ̀sọ̀tòtò lẹ́mẹ̀kẹlẹ́bọ̀, ní orúkọ Jésù, ask the Lord to give you victory. Ẹ fún mi ní ìṣẹ́gun lógun tó ń dojúkọ mi. Ẹ fún mi ní ìṣẹ́gun gbogbo tí mò ń dojúkọ ní orúkọ Jésù. Ọlọ́run, lanu gbàdúrà pé kí Ọlọ́run alààyè pé kó fún wa ní ìṣẹ́gun lórí ohun tí ó ń dojúkọ ẹ, ogun lẹ́yìn ogun òde yẹn ni ọwọ́ kọ àrá láàánú, àríṣẹ́ ṣe, àìrọ́mọ bí, àìrí ọ̀nà gbà, àìrí ohunkóhun, ní orúkọ àìlémúre dání, àìrí aláàánú, gbogbo tó ń dojú. I don't know what that very thing that you are facing. I don't know what you are told that is facing your life, but you can tell the Lord, gbogbo tó ń dojúkọ mi, tó ń dojúkọ ìdílé mi, tó ń dojúkọ ayé àwọn ọmọ mi, ní orúkọ Jésù, ẹ fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Ọmọlọ́run, lanu gbàdúrà kó béèrè fún ìṣẹ́gun lórí ohun tó ń dojúkọ ẹ̀yẹn, lórí ohun tó ń túwọ̀ ń dojúkọ, ní orúkọ Jésù, ẹ fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Ní orúkọ Jésù, ẹ fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Ní orúkọ, ẹ fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù, ẹ fi ọ̀rọ̀ mi ṣèyanu fún mi. Ẹ fi ọ̀rọ̀ mi ṣèyanu fún mi. Ẹ fi ọ̀rọ̀ mi ṣe ìyanu fún mi. Ẹ fi ọ̀rọ̀ mi, ẹ fi ṣe ìyanu fún ayé mi. Ẹ fi ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ṣe ìyanu lórílẹ̀‐èdè yìí. Ẹ fi ọ̀rọ̀ mi ṣe ìyanu. Ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká sọ dàdúà ní orúkọ Jésù. Ayé rò pé ó ti parí fún ẹ o. Ayé rò pé ó bó o ṣe máa bá kú nìyẹn. Ìgbà tí àkókò sọ pé ó ti o pé àwọn ò gbà fún ẹsẹ̀, wá sọ fún Ọlọ́run alààyè pé kó fi ọ wá fi ọ̀rọ̀ ẹ ṣe ìyanu ní orúkọ Jésù. Wá fi ọ̀rọ̀ mi ṣe ìyanu ní orúkọ Olúwa. Fi ọ̀rọ̀ wá turn my case to a miracle. Ẹ fi ọ̀rọ̀ mi ṣe ìyanu fún mi. Ẹni o ibi táyé sọ pé ìtọ́ yẹn kí ọ̀nà wá là fún ẹ ń bẹ̀, ibi tó sọ pé ó ti parí yẹn, lórúkọ Ọlọ́run kó wá gbé ọ̀dẹ́ ń bẹ̀. Ẹ sọ fún Ọlọ́run alààyè, Olúwa wá fi ọ̀rọ̀ mi ṣe ìyanu fún mi nínú ọdún yẹn. Wá fi ọ̀rọ̀ mi ṣe ìyanu fún mi ní orúkọ Jésù. Ẹ fi ọ̀rọ̀ mi ṣe ìyanu fún mi. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run fi ọ̀rọ̀ ayé àwọn yẹn ṣe ìyanu ní orúkọ Jésù. Ẹ gbàládùá pé kí Ọlọ́run kó fi ọ̀rọ̀ rẹ̀ ṣìyanu. Àkókò ti tó, Olúwa. Àkókò ti tó, Olúwa. Olúwa, fọ̀rọ̀ mi ṣìyanu. Àkókò ti tó, Ọlọ́run alààyè. Olúwa, fọ̀rọ̀ mi ṣìyanu láàrin ẹbí, láàrin ọ̀rẹ́. Olúwa, fọ̀rọ̀ mi ṣìyanu ní fọ̀rọ̀ ayé àwọn ọmọ mi ṣìyanu, fọ̀rọ̀ ìrìn àjò mi ṣìyanu ní orúkọ Jésù. Ó yá, sọ fún Ọlọ́run ní orúkọ ìdáwọ́lé mi, gbogbo business yẹn tó ń ṣe, ní Olúwa fọ̀rọ̀ mi ṣìyanu ní orúkọ Jésù. Fọ̀rọ̀ mi ṣìyanu. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé Olúwa mi kúrò níbi táyé fi mí sí. Ọ̀pọ̀lọpọ̀ ibi tán fi sí ló máa bá kú. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ ibi tí ayé fi sí ló máa bá kú. Tí ò bá múra dáadáa, ibi tán fi sí pé kó wà yẹn ló máa wà o. Àìríṣẹ́ yẹn tán ní kó má rí, kò lè rí. Àìrọ́mọ bí yẹn tán ní kò lè rí, kò ní rí. Ibi táyé ní kó wà nìyẹn, ibi tó ní kó wà. Ṣùgbọ́n ẹ o ẹ o ibi táyé ní kó wà nìyẹn. Ibi táyé ní kó wà nìyẹn. Ibi táyé ní kó wà nìyẹn. Gbogbo táyé ní kó wà, ní orúkọ Jésù, kọ́lọ́run kó mú kó nu ayé rẹ. Gbogbo táyé ní kí ọmọ rẹ wà, lórúkọ Jésù, kọ́lọ́run kó mú kó. Ẹ pé orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run, ibi táyé ní kí n wà. Ẹlòmíì wọ́n ní kó wà nípò ẹ̀yìn. Ẹ̀yìn kò bá lọ sí kútúwé, kò bá lọ sí Australia, kò bá lọ sí ìlú, kò bá lọ síbi tó jìnnà, ẹ̀yìn aláṣà máa wà ṣáá ni, torí ibi tó ní kó wà nìyẹn. Kò bá kúrò lé ọkọ kan síbi ibi tó ní kó wà ló wà yẹn. Kò bá àfiṣẹ́ kan tó tún wọṣẹ́ kejì, ibi táyé ní kó wà nìyẹn. Kò bá kúrò lórílẹ̀‐èdè kan kó tó lọ sórílẹ̀‐èdè míì, ibi táyé ní kó wà nìyẹn. Àgbà tí ọ̀run bá mú jáde. Where the enemy has put your life, Ọlọ́run yóò mú ẹ jáde. Ẹ pé orúkọ Olúwa, mú mi kúrò níbi táyé fi mí sí. Wọ́n fi Joseph sí ipò ẹrú láyé, ṣùgbọ́n Ọlọ́run mú kúrò. Wọ́n ní ẹrú ní kó bá kú, ṣùgbọ́n Ọlọ́run mú kúrò ní ipò ẹrú. Ayé fi sí ipò ẹrú, ṣùgbọ́n Ọlọ́run mú jáde. Ẹ pé orúkọ Jésù, ẹ mú mi kúrò níbi táyé fi mí sí. Ẹ mú iṣẹ́ mi kúrò, ẹ mú ọ̀nà mi kúrò, ẹ mú orí mi kúrò, ẹ mú ilé mi kúrò. Ẹ sọ fún Ọlọ́run ibi tí mo ń tán ní kí n wà, ibi tí circumstances and the situation of life under my surrounding, the atmosphere tó ní kí n wà tí ò tẹ́ mi lọ́rùn, Olúwa, mú mi kúrò ńbẹ̀. Where the enemy want me to be, where the circumstances of life, situation of life that you want me to be, ibi tó ní kí n wà yẹn tí ò tẹ́ mi lọ́rùn, Olúwa, mú mi kúrò ní orúkọ Jésù. Làpáta tàtàyà màkàpà. Ẹ gbàdúrà, Ọlọ́run, mú mi kúrò, mú mi kúrò lónìí, mo fẹ́ rà mí jáde. Fáráò ní káwọn ọmọ Ísírẹ́lì ṣẹrú kú ni o. Wọ́n ní kàn ṣe, ṣùgbọ́n Ọlọ́run mú wọn jáde. Ó ní, "Let my people go, I want to go. Let my people go, I want to live." Ní orúkọ Jésù, Fáráò olórí ogun ayé rẹ, ní orúkọ Jésù, mẹtọyà kó ṣubú lónìí. Ẹ mú mi kúrò níbi táyé fi mí sí. Mo fẹ́ bọ́, mo fẹ́ bọ́, I want to come out. Ẹ mú mi kúrò níbi tí àgbà àti àkókò fi mí sí. Ẹ pé orúkọ Jésù, mo fẹ́ kúrò mbẹ́ o. Ní orúkọ Jésù, ẹ mú mi kúrò. Gbogbo agbákágbára lè pàtórí àmà tó dè mí mọ́bẹ̀, gbogbo májẹ̀mú tó fi ní kí n jókòó síbẹ̀, gbogbo májẹ̀mú tí ò jẹ́ kí òun rọ́nà yọ, tí ò jẹ́ kí n rọ́nà gbà láti jáde ibi tán fi mí sí, gbogbo májẹ̀mú yẹn kó bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ lórí ayé mi èyí tó fàyè gbà mí láti jáde ibi táyé fi mí sí, ẹ pé orúkọ Olúwa, bàjẹ́, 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 bàjẹ́ ní orúkọ Jésù. Làtẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́ dúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Ó yá, Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, Olúwa, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Ọ̀tá tó dojú kọjá, kọlọ́run kó lànà fún ayé rẹ o. Ọba tó lànà fún àwọn Ísírẹ́lì. Òye Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Ó jẹ́ kó ṣe rere. Gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Bàbá mi o, Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Ayé rẹ ò ní wòran mọ́. Ayé rẹ kó bẹ̀rẹ̀ sí láyọ̀. Ayé rẹ kó bẹ̀rẹ̀ sí ní ìbùkún. Lórí ọmọṣẹ́, lórí iṣẹ́. Bàbá mi ò, Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa, gbọ̀nàrà, Olúwa, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Ayérayé, gbọ̀nàrà, gbọ̀nàrà o, gbọ̀nàrà fáyé mi kí n lè ṣe rere. Olúwa, gbọ̀nàrà, gbọ̀nàrà o, Olúwa, gbọ̀nàrà fáyé Jésù, lànà yẹn fún mi, Olódùmarè. Ọ̀nà àbáyọ fún mi, là fún mi. Ìwọ ló mọ bí tó wà. Èmi ò mọ̀. Ìwọ ló mọ tó ń fẹ́. Ṣùgbọ́n ọ̀nà kan wà ìtí wà lọ́wọ́ Ọlọ́run. There's a way out to everything in life. There's a way out to everything in life. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò rí ọ̀nà yẹn gbà, ọ̀pọ̀lọpọ̀ bá kú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwọ, mo fẹ́ kó mi mọ́ ipò tó wà lónìí tó pé, ah, báwo mo ṣe fẹ́ ṣe kìíní? Bó ṣe ń gbọ̀tún ló ń gbòsì, bó ṣe ń gbòsì ló ń gbọ̀tún, bó ṣe ń lọ báyìí ló tún jálè bí eléyìí. Ẹ ó dàbí kò sọ́nà àbáyọ. Ẹ wá porúkọ Jésù. Ẹnìkan ní ọ̀nà yẹn lọ́wọ́, èyí tí ń ṣe Jésù. Ó yá, gbọ̀nà ara yẹn fún mi, mo fẹ́ ṣe rere. Gbọ̀nà ara yẹn fún mi, mi náà fẹ́ bímọ. Gbọ̀nà ara yẹn fún mi, mi náà fẹ́ lọ́kọ. Gbọ̀nà ara yẹn fún mi náà fẹ́ ní àṣeyọrí. Gbọ̀nà ara yẹn fún mi náà fẹ́ níwèé ìgbélú. Gbọ̀nà ara yẹn fún mi náà fẹ́ ní ìfọ̀kànbalẹ̀. Gbọ̀nà ara yẹn fún mi náà fẹ́ rí orin tọ́ka sí. Gbọ̀nà ara yẹn fún mi kádùá mi kó gbà. Ẹ pe orúkọ Jésù. Ọ̀nà ara yẹn ni kó gbà fún mi. Ẹ sọ́ di àdúrà. Olúwa, ọ̀nà ara yẹn ni kó gbà fún mi. A way of that miracle, a way of that success. Olúwa, gbọ̀nà ara yẹn fún mi. Ẹ sọ́ dàdúrà. Olúwa, ọ̀nà ara yẹn ni kó gbà fún mi. Lórí ayé àwọn ọmọ mi, ọ̀nà ara yẹn ni kó gbà fún mi. Lórí ọkọ mi, ọ̀nà ara yẹn ni kó gbà fún mi. Mo fẹ́ rí ọ̀nà ara yẹn, that way, ọ̀nà yẹn, mo fẹ́ ọ̀nà yẹn ni kó gbà fún mi. Ọ̀nà tó ju òye mi lọ, tèmi náà fi di ẹni gíga. Ọ̀nà tó ju òye mi lọ, èyí tèmi náà fi di ẹni ìrànlọ́wọ́. Ọ̀nà tó ju òye mi lọ, èyí tí ìyanu fi ṣẹlẹ̀ fún mi. Ọ̀nà tó ju òye mi lọ, tí ọ̀nà àbáyọ ó fi là. Ọ̀nà tó ju òye mi lọ, tí ìṣẹ́gun ó fi ṣẹlẹ̀. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, gbọ̀nà àrà fún mi. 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 Mo fẹ́ ṣe rere. Mo fẹ́ ṣe rere. Mo fẹ́ ṣe rere. Mo fẹ́ dẹni gbígbéga. Mo fẹ́ dẹni òkè. Ní orúkọ Jésù, àwọn èèyàn yìí, Olúwa, gbọ̀nà àrà fún wa. Olúwa, gbọ̀nà àrà fún wa. Olúwa, gbọ̀nà àrà fún ẹ. Ní orúkọ Jésù, ò gbọ́dọ̀ dààmú mọ́. Olúwa kó gbọ̀nà àrà fún ọ. Ibi táyé sọ pé kò sí ọ̀nà yẹn pé ò lè rí ṣe. Ibi táyé sọ pé kò sí ọ̀nà yẹn pé ò lè rí gbà. Ní orúkọ Jésù, Ọlọ́run kó gbọ̀nà àrà fún ọ. Ní orúkọ Jésù, kí ire ẹ kó bọ̀ sí. Kí ire yín kó bọ̀ sí. Kí ire yín kó bọ̀ sí. Olúwa kó gbọ̀nà àrà fún ọ. Ní orúkọ Jésù, kó ṣí gbogbo òkè nídìí. Ní orúkọ Jésù, kó bá gbogbo agbára kágbára jẹ́. Ní orúkọ kó sọ ipá pa gbogbo ipá, kó kọ ipá, kó sọ di asán. Olúwa kó gbọ̀nà àrà fún ọ. Ní orúkọ Jésù, Olúwa kó gbọ̀nà àrà fún ọ. Ní orúkọ Jésù, Olúwa kó gbọ̀nà àrà fún ọ. Ọlọ́run Ísírẹ́lì kó gbọ̀nà àrà nú ayé rẹ. Ọlọ́run kó gbọ̀nà àrà lórí iṣẹ́ rẹ. Ọlọ́run kó gbọ̀nà àrà nínú ayé rẹ, nínú ayé ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ gbogbo, lórí ọ̀nà rẹ. Olúwa kó gbọ̀nà àrà. Ẹni mọ Ísírẹ́lì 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 gbọ̀nà àrà. Ní orúkọ Jésù, fún ayé àwọn èèyàn yìí, ẹ rí ọ̀nà lọ. Ẹ rí ọ̀nà lọ. Ẹ rí ọ̀nà kọjá. Gbogbo alágbá tó dún sójú ọ̀nà kó kú. Mo ní kí ẹ rí ọ̀nà lọ. Ọmọ yín kó rí ọ̀nà lọ. Ẹ rí ọ̀nà lọ ibi tẹ́ fẹ́ dé yẹn o. Ibi tẹ́ fẹ́ dé láyé, ẹ rí ọ̀nà lọ. Ohun tẹ́ fẹ́ ní, ẹ rí ọ̀nà lọ. Ní orúkọ Jésù, lórílẹ̀‐èdè yìí, ẹ rí ọ̀nà lọ. Lórí iṣẹ́ yín, ẹ rí ọ̀nà lọ. Lórí ìdáwọ́lé yín, lórí business yẹn, ẹ rí ọ̀nà lọ. Àṣẹ Ọlọ́run ni. Mo ní kí ẹ rí ọ̀nà lọ. Ní orúkọ Jésù, ẹ rí ọ̀nà gbà. Ẹ rí ọ̀nà lọ. Ọ̀nà yín kó là. Ọ̀nà yín kó là. Olúwa kó lànà yẹn. Olúwa kó lànà yẹn. Olúwa kó lànà yẹn. Kó fún yín ní ìṣẹ́gun. Olúwa kó lànà yẹn. Kó lànà yẹn. Kó fún yín ní ìṣẹ́gun. Kó gbórí yín sókè. Olúwa kó lànà yẹn. Kó ràn yín lọ́wọ́. Olúwa kó lànà yẹn fún tọmọtọmọ. Ọ̀nà kó là fún yín. Ọ̀nà òdìmọ́jọ́ o. Ọ̀nà kó là fún yín. Fún ìbéèrè yín. For your request before the Lord. For your prayer before him. In the name of Jesus. Ọ̀nà yẹn kó là. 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 Olúwa lànà yẹn. Olúwa lànà yẹn. Kó ṣẹ́gun fún yín. Olúwa lànà yẹn. Kó dá yín láre. Olúwa lànà yẹn. Kó gbórí yín sókè. Olúwa lànà yẹn. Kó ràn yín lọ́wọ́. Olúwa lànà yẹn. Kó daṣọ àṣírí bò yín. Olúwa lànà yẹn. Kó mú ìtìjú yín kúrò. Olúwa lànà yẹn. Ní orúkọ Jésù, kó sọ yín daláyọ̀. Bẹ́ẹ̀ ni kó rí fún yín. Láì lórúkọ Jésù Kristi Olúwa wá. Kó tó béèrè tó fẹ́ mẹ́ kó kọrin yìí. Hallelujah. Hallelujah. Ogun èṣù ṣẹ́. Hallelujah. Ogun èṣù ṣẹ́. Hallelujah. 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 Ogun èṣù ṣẹ́. Ó ṣẹ́ lulẹ̀ o. Hallelujah. Ogun èṣù ṣẹ́.
Hallelujah. Ogun èṣù wó. Hallelujah. Ogun èṣù wó. Hallelujah. Hallelujah. Oh. Hallelujah. Ogun èṣù ṣá. Ó jẹ́ lulẹ̀. Hallelujah. Ogun èṣù ṣá. Hallelujah. Ogun èṣù ṣá. Hallelujah. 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 Ogun èṣù ṣá. Hallelujah o. Ogun èṣù wó. Hallelujah. Ogun èṣù ṣá. Hallelujah. Hallelujah o. Hallelujah. Ogun èṣù ṣá. Ó ṣá lulẹ̀. Hallelujah. Ogun èṣù ṣá. Hallelujah. Ogun èṣù ṣá. Hallelujah. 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 Ogun èṣù ṣá. Ó yá, bèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ask God for what you need. Ẹ bèrè ohun tó fẹ́, ẹ kanlẹ̀kùn yẹn. Ó dẹ̀ ti ń kanlẹ̀kùn, ilẹ̀kùn máa ń ṣí fún. Ó dẹ̀ tí sì ń béèrè ní máa rí gbà. Ẹ béèrè lọ́wọ́. Ask the Lord. Pray to him. Ask him to do that great thing for you. Ẹ béèrè lọ́wọ́ Ọlọ́run. Ó ní ẹni tí ń béèrè ní máa rí gbà. Àpẹẹrẹ tí ó béèrè kò lè gba nǹkan kan. Ṣùgbọ́n ó ní ẹni tó máa ń béèrè, so wá béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo béèrè gẹ́gẹ́ bó ṣe sọ kí n béèrè. Ẹ ṣìyanu ayé àwọn èèyàn yìí. Olúwa, bá mi fi ayé àwọn èèyàn yìí dára. Olúwa kó ṣẹ́ ogun yẹn fún yín. Kí ogun yẹn má ṣe gbérí mọ́. Gbogbo èèyàn tó wà ní àdúrà yìí, ọ̀nà àbáyọ àti ọ̀nà ìṣeré kó là fún yín. Ọ̀nà ògo àti ọ̀nà ìṣẹ́gun kó là fún ayé yín. Olúwa kó gbórí yín sókè fún ohun ọ̀tun láyé. Olúwa kó gbórí yín sókè fún àánú. Olúwa kó gbórí yín sókè fún ìyanu. Olúwa kó lànà àbáyọ kò yín. Gbogbo májẹ̀mú àṣetì, májẹ̀mú ikú kó di asán. Gbogbo májẹ̀mú ìbànújẹ́ lórí ayé àwọn èèyàn yìí kó di òfo. Ogun ọ̀run kó gbè yín níjà. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, lọ ráàánú gbà. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, lọ ráàánú gbà. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, lọ ráàánú gbà. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, lọ ráàánú gbà. Gbogbo èèyàn tó wọnú àdúrà yìí, lọ ráàánú gbà. Ohun tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ fún rere kó bẹ̀ sí ṣẹlẹ̀. Ohun tẹ́ fẹ́ kó lọ, ẹ gbọ́dọ̀ rí mọ́. Gbogbo ohun tẹ́ fẹ́ kó wá kó bẹ̀ sí wá. That very thing that you are believing God to come, let it come. Ìyanu kó pàdé ayé yín. Ìyanu kó pàdé iṣẹ́ yín. Ìyanu kó pàdé ilé yín. Ìyanu kó pàdé ọ̀nà yín. Olúwa kó fún yín ní ire yẹn. Olúwa kó dá yín lóhùn. Kó daṣọ àṣírí bò yín. Ojú ò ní tì yín. Bẹ́ẹ̀ là á rí fún yín o. Bẹ́ẹ̀ là á rí lórí iṣẹ́ yín. Bẹ́ẹ̀ là á rí nínú ọ̀nà yín. Ayé ò ní yọ̀ yín. Ẹ ní dẹni àìgbégbè. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè, kọ́lọ́run kó fún yín bẹ́ẹ̀. Olúwa ti gbọ́. Bẹ́ẹ̀ ni Olúwa ti dáhùn. Kẹ́ ẹ rí ipasẹ̀, kẹ́ ẹ rí ìyanu yẹn. Ìmọ́lẹ̀ kó tàn sí ọ̀nà yín. Ìmọ́lẹ̀ kó tàn sí ọ̀nà yín. Ìmọ́lẹ̀ kó tàn sí ọ̀nà yín. Ìmọ́lẹ̀, let the light of God shine upon your way. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sí ọ̀nà yín. Ìmọ́lẹ̀ Ọlọ́run kó tàn sí ọ̀nà ayé yín. Kó tàn sórí iṣẹ́ yín. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́, kó sì di asán. Kẹ́nu yín kó kún fún ọpẹ́, kó sì kún fún ìyìn. Bẹ́ẹ̀ là á rí o. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Praise the Lord. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú ní àárọ̀, ní aago 6, I mean American time, but here in London will be 11 by God's grace. And also today is the last day, the program here in London. Today is the last day, and I told us what you can, if you invite your friends and family, they can still join to come on the program. And also I told us, write your request. I have it here. Hallelujah. Ìbéèrè rẹ, write it, and I will give back to you that your request.
Gbogbo ìbéèrè yẹn, mọ̀ pé Ọlọ́run Ísírẹ́lì yóò dáhùn. Ọ̀nà yóò là lórí ẹ̀. Ìgbà tó máa fi wo ohun tẹ́ béèrè yẹn, wàá rí i pé Ọlọ́run yìí ní agbára lórí ohun gbogbo. Ohun tó ṣòro fún èèyàn kò ṣòro fún Ọlọ́run. So you invite your friends and family. This today is the last day. I know the Lord Jehovah God will answer your prayers in Jesus' name. And also by God's grace, next week Sunday, I'm going to be in Ireland. So if you're in Ireland, you can get in touch also. If you're in Ireland. And also next week, upper one, the third one, I'm going to be in France. If also you are in France area, just get in touch by God's grace. Just get in touch. So you can call now. So I give you the location and everything. I don't have it yet. No, me, so I can't say this what it is. But you can get in touch by calling that number 240-593-2570. Ọ̀nà pé Ọlọ́run yóò gbọ́ àdúrà yín, ìyanu á ṣẹlẹ̀ nínú ayé yín, ohun àmì yóò fara nínú ayé yín, ojú ò ní tì ọ́, ọwọ́ agbára kó kàn. Eléyìí tọ́lọ́run ṣe fún ọ lónìí kó di mímọ̀ fún yín. Bẹ́ẹ̀ la rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín. Ọlọ́run kó yomi ẹ súnmọ́, agbára jíǹde kó wọnú mi lọ, kó di agbára. Gbogbo ẹni tẹ́ ẹ̀ wọ́n mọ ẹ lọ rọ́mọ bí, ẹ lọ rọ́mọ bí, ẹ lọ rọ́mọ bí. Gbogbo ohun tẹ́ tó wà ní ayé yín kó fara hàn. Ògo Olúwa kó di mímọ̀ fún yín. Ojú ò ní tì yín, ayé ò ní yọ̀ yín o. Ẹ lọ rá àánú gbà, ẹ lọ rí oore ọ̀fẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Thank you for being here. Bye bye.
Ó yẹ ṣiṣẹ́. Ó kàn ní dún tó.